Ẹ̀yin èèyàn, ǹjẹ́ ẹ ti gbọ́? Àwọn agbésùmọ̀mí wọ́n ṣe ìkọlù kan nílùú Borno níbi tí wọ́n ti kó àwọn aráàlú tí wọ́n lé ní 400, 400. Kí n sọ báyìí pé èèyàn 416 ni àwọn agbésùmọ̀mí yìí kó. Ohun tó wá ṣe pábábárì níbẹ̀ jù ni wípé àwọn tí wọ́n kó yìí, àwọn obìnrin àti àwọn ọmọdé ló pọ̀ jù nínú wọn. Afẹ́ lè sọ pé ọmọdé àtobìnrin nìkan ni wọ́n kó nínú ìkọlù tí wọ́n ṣe yìí. Níbi ọ̀sẹ̀ 2 ló ṣẹlẹ̀. Ṣùgbọ́n báyìí, àwọn agbésùmọ̀mí yìí ti wá jáde ní ìjẹta síjẹrin. Wọ́n ti wá fún ìjọba Nàìjíríà ní gbèǹdéke, ìyẹn wákàtí 72, 72 hours, láti rí wípé kí wọ́n san owó ìtanràn. Wọ́n ti bá ìjọba Nàìjíríà dúnàdúrà lórí kí ni nǹkan táwọn fẹ́ gbà. Wọ́n sọ síta o, ìròyìn ò gbé débẹ̀ pé nǹkan báyìí náà máa gbà, ṣùgbọ́n wọ́n ti sọ̀rọ̀ fún ìjọba, wọ́n sì ń fi jẹ́ kó yé ìjọba wípé bí ìjọba Nàìjíríà bá kọ̀ láti san ohun tán jọ sọ ní àdéhùn wípé ńkọ́ o, kí wọ́n wo fọ́nrán yìí dáadáa o. Gbogbo àwọn tí wọ́n rí nínú fọ́nrán yìí, tí wọn ò bá fi lè mú àdéhùn àwọn ṣẹ, ohun táwọn ti jọ sọ, wọ́n ní á jẹ́ pé ìgbà àrímọgbẹ̀yìn fún ìjọba Nàìjíríà nìyẹn tó máa rí àwọn èèyàn yìí mọ́. Mi mọ̀ bóyá ó yé yín. Ìyẹn tíjọba bàbá Tinubu tí yóò bá fi lè mú àdéhùn àwọn ṣẹ, ohun táwọn ti jọ dúnadúrà ní kọ́nà ní kọ̀rọ̀ ẹ̀, torí bó ṣe sọ nìyẹn. Mo máa play fọ́nrán yẹn fún yín kẹ́ ẹ gbọ́ díẹ̀ ń bẹ̀, torí irú fọ́nrán yẹn ò ṣe fọ́nrán tá a máa play pẹ́ lórí ayélujára báyìí, torí àwọn òfin tó rọ̀ mọ́ àwọn ìkànnì tá à ń lò yìí. Ṣùgbọ́n kí ni làbárí ọ̀rọ̀ yìí? Ìròyìn kan tún wá jáde lónìí bí ta tún ti gbọ́ pé 12 o nínú àwọn tí àwọn agbésùmọ̀mí yìí kó nínú àwọn 416 yìí, wọ́n ní àwọn 12 ni wọ́n ti sá àsálà fẹ́mi ara wọn, wọ́n ti escape lọ́wọ́ àwọn ará bíi. Ṣé bẹ́ẹ̀ ló ṣe rí àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí? Ẹ ó gbọ́ síwájú sínú ìròyìn tí mo mú wá yìí. Bákan náà, bàbá Tinubu náà tún ti wá sọ̀rọ̀ lórí gbogbo àwọn èèyàn tó ń bu ẹnu àtẹ́ lu ìjọba wọn àti ìrètí tó wà nínú ìjọba yìí. Bẹ́ẹ̀ ni bàbá Tinubu wọ́n ti ẹ̀ sọ̀rọ̀ débi pé gbogbo èyí tẹ́ ẹ bá mọ̀ pé ẹ ò rí nǹkan táwọn ń ṣe gẹ́gẹ́ bí ààrẹ, ẹ ó ní káwọ́ bí akọ̀wọ̀n gba jígí fún yín kẹ́ ẹ lè ríṣẹ́ táwọn ń ṣe. Ẹ rí pé fọ́nì, ẹ farabalẹ̀, mo máa gbé yín débẹ̀ lóníràbàjì gan. Ẹ̀yin èèyàn, látàrí àwọn ìṣẹ̀lẹ̀ ìwà ìjínigbé tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn ìbéèrè kọ̀ọ̀kan táwọn èèyàn ń béèrè ni wípé ṣé bí a ó ṣe máa bá lọ leléyìí, pé ọdún wo gan pàápàá ni àwọn ìwà yìí ni ó máa dẹ́kun nílẹ̀ Nàìjíríà? Ẹ̀yin èèyàn, ṣé ẹ ti wá rí i pé wọ́n ti sọ ìgbésùmọ̀mí yìí, wọ́n ti sọ di òwò tó lówó lórí lóníràbàjì gan? Bẹ́ẹ̀ ni wọ́n ti sọ di business, wọ́n ti sọ di business. Tó bá ti ń kó àwọn kan, wọ́n mọ̀ pé bíjọba ò bá sanwó wọn, àwọn aráàlú wọ́n á sorí papọ̀ láti dáwó láti gbà wọ́n lẹ̀. Tó bá tún ti kó àwọn yẹn lẹ̀, wọ́n á tún lọ kó àwọn míì. Ìbéèrè tó wá jẹ́ ká máa bíra wa ni pé ṣé kò sí nǹkan tí ìjọba lè rí ṣe? Bẹ́ẹ̀ ni tí nǹkan yìí ò fi ní ṣẹlẹ̀ mọ́. Ó dáa, táwa bá sọ pé ìjọba ń gbìyànjú agbára ẹ̀, torí nǹkan táwọn kan máa sọ ni pé ìjọba bàbá Tinubu wọ́n ń gbìyànjú agbára wọn. Kí wá ní àǹfààní pé àwọn tá à ń sọ yìí sìn, tí wọn bá kíyèsára, àwọn ọmọ tí wọ́n kó yìí, ó ṣeé ṣe kí wọ́n pa wọ́n. Àwọn obìnrin yìí, ó ṣeé ṣe kí wọ́n pa wọ́n àbí kán pa nínú láàárín wọn, ó ṣeé ṣe kán pa nínú wọn, ká má sọ pé wọ́n máa pa gbogbo wọn. Tó bá wá pa àwọn tá à ń sọ yìí, tọwọ́ àwọn agbófinró, ìyẹn àwọn sójà ńgbà míì, tó bá tún wá tẹ̀ wọ́n, wọ́n á tún wá kó wọn wá sí ọwọ́ ìjọba. Nígbà míì, tọ́wọ́ àwọn ọmọ ológun bá tún ká àwọn ará bíi tí wọ́n mú wọn wá, ìjọba tún wá ní àwọn ti ṣe báyìí, àwọn ti ṣe báyìí, àwọn ti fẹ́ reintegrate wọn padà sínú society. Ìmí inú wọn gan, wọ́n tún dá wọn padà sínú army. Bẹ́ẹ̀ kẹ̀rẹ́, àwọn tí àwọn ẹbí àbí àwọn ará táwọn ará bíi ti ṣẹ̀mí wọn lófò tí wọ́n ti pa, kò sí nǹkan tí ìjọba ń ṣe lórí tiwọn. Ìjọba ò ṣe nǹkan kan fún wọn. Ṣùgbọ́n àwọn ará bíi tó ti ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí lófò, Tí wọ́n ti mú ìbànújẹ́ wọnú ọ̀pọ̀lọpọ̀ ìdílé, ìjọba tún wá lòun dá wọn padà sínú society, wọ́n á dá wọn lọ́lá. Ẹ́ ṣé bá ṣe máa bá lọ leléyìí? Ṣé bá ṣe máa bá lọ rèé? Láì dènà pẹ́nu, ẹ jẹ́ n kọ́kọ́ wá lọ fi fọ́nrán níbi tí wọ́n ti kó àwọn ará bí yìí. Nígbà tí wọ́n kó wọn, ohun tí wọ́n sọ ńgbà tán kó wọn máa fi hàn yín. Nígbà tí wọ́n tún wá sọ̀rọ̀ fún ìjọba, tí wọ́n tún wá fi gbèǹdéke lélẹ̀ fún ìjọba wípé ńkọ́ o, wákàtí 22, wákàtí 72 làwọn fún ìjọba. Ẹ tún máa gbóhun tí wọ́n sọ ọ́nù fọ́nrán náà. Ẹ kọ̀ tiẹ̀ wò pé ṣé kò tiẹ̀ síjọba Nàìjíríà ni? A sì ń sọ̀rọ̀ wípé tá a bá pín ìlú yìí, gbogbo rédèrèdè yìí á dáwọ́ dúró, torí àwọn gbogbo ẹni tó bá lọ́wọ́ nù kíní tá à ń sọ, àwọn kan ló dà pé wọ́n sponsor gbogbo kíní yìí. Tó bá dẹ̀ ti rí pé Nàìjíríà kò dúró gẹ́gẹ́ bí a country mọ́, oníkálukú wọ́n wá bí gbà, wọ́n wá bí gbà. Ṣùgbọ́n kàkà kí ìjọba bàbá Tinubu kí wọ́n fún wa létí láti gbóhun táwa Yorùbá ń sọ pé a fẹ́ kúrò Nàìjíríà, etí ọ̀gbọ́n iná kọ sí wa. Bóyá wọ́n rò pé táwọn bá ṣọdún 8 wọn tán, tá ẹ bá wá sọ pé kẹ́ tó ṣọdún 8 yín tán, tá gbogbo ọmọ Yorùbá ti bá fẹ́ kú kán tán kọ́, táwọn aráàlú bá ti fẹ́ kú tán kọ́, ta ló máa padà dìbò fún yín? Ta ló fẹ́ máa ṣèjọba lé lórí? Ta ló fẹ́ máa ṣèjọba lé lórí? Tẹ́ ẹ bá sọ pé tẹ́ ẹ bá ṣọdún 8 yín tán lẹ tó máa dá wa lóhùn, lẹ máa tó fún wa ní Yorùbá Nation, àbí lẹ máa tó jẹ́ kí Nàìjíríà pín, tí ẹ̀yin gan tẹ́mi yín bá tí ò bá dìgbà yẹn ń kọ́ àrò kúrò yín o. Ṣùgbọ́n tí yẹn bá ń ro positive, tó bá ń ro dáadáa, ó yẹ kó tún máa ro ìdàkejì ẹ̀, torí tibi tire la dálé ayé, tibi tire la dálé ayé. Ẹ má jẹ́ ń gbà yín lákòókò, ẹ wá lọ gbọ́ ohun tí wọ́n sọ nu fọ́nrán yìí.
وحده والصلاة والسلام على من لا نبي بعده. السلام عليكم ورحمة الله. Mu ne da Jama'atu Ahlus Sunnati Lid-Da'wati wal Jihad da ke karkashin jagorancin Imam Abu Umaimatul Muhajir hafizahullah. Yau 19 ga watan 4 shekara ta 2026, Lahadi kenan. Muna mika sabon sako zuwa ga 'yan Bosnia Borno South Youth Alliance da gwamnatin Najeriya, ba gwamnatin ba. Sakonmu na farko shine, wannan shine na ƙarshe kenan. Mun ba ku awanni 72. Idan ba ku cikanta abin da muka faɗi da ku ba, kun gaya mana bukatunku, mu ma mun gaya muku bukatunmu. Muna haɗa ku da jin tsoron Allah, kada ku kara ko da me akan yadda muka gaya muku, ku fito musu zahiri. Idan ba su cika ba awanni 72, za mu rarrabar da mata da yara ƙanana dukkansu, dukkansu da kuka gani a bidiyo nan, ba za ku kara ganin su ba kuma har abada. Idan kuma za ku iya ku karɓa ta mansura, wato ta ƙarfin bindiga, bismillah, mu da Allah muka dogara. Don ba masu mu yi abu kwan gaba kwan baya, ana yin abu yau gobe ma shine za a yi. Saboda addini zahiri yake so, ba boye-boye ba ne. Mu kuma wallahi ba ma boye-boye, mu a zahirance muke yin komai mu. Mun ba ku awanni 72. In ba ku yi abu ɗaya ba, to mata da yara ƙananan nan za mu rarrabar da su kuma ba za ku kara ganin su ba ko da ido, insha Allah, insha Allah. Wannan sako dai ya iso zuwa ga
Mo lérò pé ti rí fọ́nrán yẹn. Àwọn ìbéèrè táwọn mo wo comment lọ́dà lábẹ́ fídíò yìí, àwọn ìbéèrè tọ́pọ̀lọpọ̀ èèyàn ń béèrè ni wípé ṣé ìjọba ò lè track ibi tí location ibi táwọn kó àwọn arábí sí ni? Tí wọ́n bá lè track ẹ̀, kí ló ń dá wọn dúró láti track ẹ̀? Then ṣé kò sí nǹkan tí wọ́n lè fi gba àwọn arábí ilẹ̀ láì ṣe pé wọ́n san owó ìtanràn fún wọn ni? Torí pé kí ni bí wọ́n ṣe ń sanwó fún wọn, bẹ́ẹ̀ ni wọ́n tún máa padà jí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì gbé. Àbí ńgbà tẹ́ kó àwọn kan sìn tí ìjọba bá tó ń sanwó ìtanràn fún wọn, tí wọ́n tẹ́ dá wọn kalẹ̀, ẹ tún wò pé òwò yìí dùn, ẹ tún tẹ̀síwájú ni. Tó bá jẹ́ mi náà ńkọ́? Ṣùgbọ́n kàkà kí ìjọba wá wá solution, permanent solution, ìjọba náà tún wọ́n á tún kó fún wọn ní million billions, owó tí ẹ̀ fi tọ́jú aráàlú. Mo fẹ́ kẹ́ wá lọ gbọ́ ohun tí bàbá Tinubu sọ o. Fídíò tí bàbá Tinubu ṣe lórí bí nǹkan ṣe lọ Nàìjíríà. Wọn náà mọ̀ pé ìlú ò rọgbọ, ìlú ò dẹrùn, Ṣùgbọ́n kọ́ ìrètí wà fún yín. Ẹ wá lọ gbọ́ ohun tí bàbá Tinubu sọ, ẹ wá lọ gbọ́.
I've listened to you. This economy, I didn't have to look back because the truth is, I took over for myself. The late Buhari is me. He was a partner. And if I took over from him, is that not from myself? So, if something is wrong, fine. Live with it, correct it, move on. The life voyage is not going to be easy. And so many of you that are traveling with me, I can only stand before you and say you will not regret it. That is why we ask you to renew their hope. If they don't want to see the hope in the roads that we bridge, in the children we raise, in the economy we are growing, we lend them Jigi Bola. We give them eyeglasses.
Yàrá pé bàbá Tinubu gan gbà pé èèyàn burúkú làwọn. Èèyàn búburú làwọn. Wọ́n ní Buhari tó kúrò ní àléfà káwọn tó gbàjọba wípé èèyàn burúkú ni. Àwọn sì gbà pé àwọn náà èèyàn burúkú làwọn, because ó dàbí ìgbà táwọn take over lọ́wọ́ ara wọn ni, torí irú kọ̀ọ̀kan làwọn àti Buhari, àbí bọ́n ṣe sọ́kọ́ nìyẹn ní fọ́nrán yẹn. Kọ́ ló máa ṣàánú wa Nàìjíríà báyìí o. Ṣé ẹ dẹ̀ lérò pé àwọn bàbá yìí, ṣé ẹ lérò pé wọ́n rí ti aráàlú rò báyìí? Ṣé ẹ lérò pé wọ́n rí tiwa rò ń lu báyìí? Tẹ́ ẹ bá gbọ́ tí bàbá Tinubu sọ wípé gbogbo àwọn tí wọ́n dúró ti àwọn, kí wọ́n má fòyà, kó má bẹ̀rù, ṣé ẹ lérò pé àwọn aráàlú ló ń bá wí? Ṣé kìí ṣe pé ìwọ̀nba àwọn tó kàn ń support wọn nìkan ló ń bá sọ̀rọ̀ ọ̀nà fọ́nrán yìí? Ibi tí wàhálà tún wá wà ní pé àwọn èèyàn tó yẹ pé wọ́n fẹ́ràn ẹ̀tàn, tó yẹ pé ẹ̀tàn ó ti yàrá bá wọn, àwọn tó wà mẹ́tìn tó pàtẹ́wọ́ fún wọn, kí ni bàbá Tinubu sọnù fọ́nrán yìí tó deserve kó máa pàtẹ́wọ́? Ṣùgbọ́n a lè ṣe ká má tanra wá Nàìjíríà. Ibi tí ẹ̀tàn bá dẹ̀ máa bá wa dé, tí wọ́n bá wa dé, àjọ ọmọ tó bá yá. A lè ṣe ká má tanra wá Nàìjíríà, ṣùgbọ́n ibi tí ẹ̀tàn bá máa bá wa dé ní Nàìjíríà, bó bá yá, àjọṣojú ẹ̀mí, àjọṣojú gbogbo wa, àjọṣojú wa. Ṣé ẹ ti rí bó ṣe ń lọ báyìí, ẹ̀yin èèyàn wa? Ṣé ẹ ti rí pé àfi kí oníkálukú kó túbọ̀ lọ tún ọ̀já èso dáadáa níbi tó nípọn? Torí pé kí ni àwọn tí wọ́n ń jí gbé yìí, bí ìjọba ò bá rí nǹkan ṣe sí, tó bá yá, tí wọ́n bá rí nǹkan ṣe sí, tó bá yá, wọ́n máa wọ ọ̀dọ̀ tiwa náà bó ṣe ń wọ̀dọ̀ wọn bẹ̀ yẹn. Bọ̀ọ̀nù ló ti ṣẹlẹ̀ lọ́wọ́ báyìí tó jẹ́ pé wọ́n ń kún wọn lógún lọ́gbọ̀n. Tó bá yá, àfàwọn kí lè máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá o. Tíjọba ò bá rí nǹkan ṣe sí, àti táwọn olórí wa náà lẹ̀ Yorùbá tí wọn ò bá tètè wọ́nà kọ́ wọ́wọ́rọ̀ kò fi ṣàdá, kí wọ́n bọ́ ṣe máa bóyá bọ́ ṣe máa palẹ̀ àwọn ará bíi mọ́ kúrò nílẹ̀ wa, bọ́ ṣe máa lọ máa fín gbogbo inú igbó ilẹ̀ Yorùbá, tó jẹ́ pé wọ́n máa rán àwọn security operatives sínú igbó ilẹ̀ Yorùbá láti máa parade ibẹ̀, táwọn ará bíi òfin ní máa ráyè dúró. Bí bẹ́ẹ̀ kọ́, kó mi má lọ tẹ̀ ìwọ̀ gbé lẹ́nu o, kó má di pé wọ́n ilẹ̀ Yorùbá kẹ̀rẹ́ ó free díẹ̀, ká má sọ nǹkan míì, kó má yẹ pé èèyàn 1,000 náà máa ń kó lọ́jọ́ kan. Tí ò bá ń ṣe pé à ń tanra wa pàápàá, ṣé èèyàn 400 ṣó ṣe é kó nínú ìlú kan, kí ìjọba má dẹ̀, kọ́lọ́pàá má lè dá, kó má lè débẹ̀, káwọn sójà má lè débẹ̀ láàrin ìṣẹ́jú àyá, kí ìjọba má mọ̀ sí kó tó di pọ́n rí wọn kó tó di pọ́n kó wọn kúrò ní destination? Ṣé ẹ gbàgbé pé bó ṣe kó àwọn ọmọ Chibok girls náà lọ́dún náà lọ́hùn nìyẹn?
Ṣé àwọn bíi 300 and something kan ni wọ́n ń gbà yẹn? Wọ́n tún kó àwọn bíi 416. Tí n bá ṣe àṣìṣe, àfàìmọ̀ kó má jẹ́ pé àwọn tó kó yìí ló fẹ́ pọ̀ jù náà àwọn tó ti ń kó, tó máa sọ pé ń kó yàn. Àfàìmọ̀ yìí pé lè ló pọ̀ jù nínú gbogbo àwọn tó ti ń kó ní Nàìjíríà. Tó bá tún yá, wọ́n á tún kó yàn 500. Tó bá tún yá, wọ́n á tún kó yàn 700. Kélédùmarè ṣàánú wa. Ẹ wo, ẹ bá wa pín fọ́nrán yìí kó dọ́dọ̀ àwọn ará ilé, kó dọ́dọ̀ àwọn ará òde, kí wọ́n mọ bó ṣe ń lọ, kó ní kálukú mọ̀ bó ṣe máa tún ọjà ara ẹ̀ so. Torí pé kí ni ikú tó ń pojúgbà ẹni wọ́n lòwe, òwe ló ń pa fún ni. Kó tó di pé ó máa dọ́dọ̀ ti wájú báyìí lọ, káwọn náà pariwo síta. Ìdí tá a fi ń múrò àwọn ìròyìn wá báyìí fún wa ni pé kí ẹ má ba kẹ́ lè mọ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, because ọ̀pọ̀lọpọ̀ gan ni ò lórọ̀fẹ́ àti wo tẹlifíṣàn mọ́ gbà tí ò sépo láti wo tẹlifíṣàn. Ẹbí kò síná, kò tún ní sí epo láti ra petrol. Ṣé tí iná bá tiẹ̀ tí ẹ bá tiẹ̀ fẹ́ ra petrol, ṣé torí pé ó fẹ́ gbọ́ news ló ṣe máa ra petrol ńgbà míì ni? Ṣùgbọ́n tẹ́ bá bá wa pín báyìí, wọ́n á lè máa rí wò látòrí fóònù wọn. Bẹ́ẹ̀ ni wọ́n á lè mọ ohun tó ń ṣẹlẹ̀. Ká má fo iná sóró òrùlé sùn. Òun lẹ ṣe gbọ́dọ̀ bá wa pín irú fọ́nrán yìí káwọn èèyàn wa kán lè mọ bó ṣe ń lọ. Ìkànnì Yorùbá Space TV náà lẹ́wà o. Èmi ọmọ yín, olólùfẹ́ yín ló sọ fún yín pé ó dàbọ̀.